Queen Naomi, this is too much. Ah, eléyìí ní agbára. But I have come to lend my voice to those that are sympathizing with you. I identify with you at this passing phase of your life. Ah, ó bà mí gan. Then for the fact that I know the kind of person you are, pé irú ọkàn tó bí ọkàn yín ṣe máa rí ní àkókò yìí, ó jẹ́ kó dùn mí gidi, ó dùn mí gidigidi, ó dùn mí. Lágbára Ọlọ́run, gbogbo bó ṣe tọ́ àti bó ṣe yẹ, Ọlọ́run á bá wa dá sí, Ọlọ́run á bá wa dá sí. Àkókò yìí á kọjá lọ. Àwọn ẹbí tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, ah, mi ò mọ téèyàn fẹ́ sọ nípa tirú àwọn ẹbí yẹn. Ṣáàlà máa káwọn ọmọ mi fún wọn fi pààrọ̀ ni. Kò rọrùn rárá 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 rárá, kò rọrùn at all, kò rọrùn. Ṣùgbọ́n bó ti wù kó rí, gbogbo ẹ̀wọ̀n ẹbí yìí, lágbára Kristi, ẹ̀mí mímọ́ olùtùnú jùlọ á tù gbogbo yín nínú, á tù gbogbo yín nínú. Àwọn tó dẹ̀ padà di pé oore ó fẹ́ fa jọ̀gọ̀dì sí lọ́rùn, Wings Foundation àti olórí Naomi, lágbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ á dá sọ̀rọ̀ yìí. Ọlọ́run á dẹ̀ bá wa yànnàná ẹ̀, á yanjú gbogbo ẹ̀. Ẹ̀yin ẹbí yẹn, ah, Ọlọ́run ló lè dí àpá yẹn o, Ọlọ́run ló lè wo àpá yẹn sàn o. Lágbára Kristi, Ọlọ́run á pẹ̀tù sí yín nínú, Ọlọ́run á tù yín nínú, á dùn yín nínú. Mi ò rò pé mo lè sọ jù bẹ́ẹ̀ lọ because it is just too much, it is too much. Queen Naomi, I identify with you at this time. I identify with you. You have done this a number of times. Ẹ ṣe lọ́dọ̀ wa ń bí. You have done it in places nearby tó dẹ̀ jẹ́ pé wà successful. Ńgbà tẹ́ lọ fún interview lọ́dọ̀ Alhaji Oríyọmí, he asked you pé, ah, nọ́mbà tẹ́ kó wá yìí, ó dàbí ipò pọ̀ ju tàtẹ̀yìnwá. Ẹ dẹ̀ ní bẹ́ẹ̀ ni, ẹni nítorí pé Ìbàdàn is the largest city in the western region, ẹni òun ló jẹ́ kẹ́ ṣe double everything. So ìyẹn túmọ̀ sí pé ẹ ti ní lọ́kàn pé èrò máa pọ̀, ó wá lọ já sí pé èrò yẹn ju bí ẹ ti lérò lọ. Ah, kò sí ẹni tó bá ní ẹ̀jẹ̀ pupa lára tí a gbọ́ ọ̀rọ̀ yìí tí ò ní gba omijé lójú èèyàn, tí ò ní gba omijé lójú èèyàn. Queen Naomi, I strongly identify with you and the entire family. Mo identify pẹ̀lú yín. Ẹ wá mọ̀ èyí tó bí mi nínú nínú ọ̀rọ̀ yìí. Ah, ṣé wòlíì ni a fẹ́ pe ẹni yẹn ni, àbí pásítọ̀, àbí kí la fẹ́ pè yín, tó jẹ́ nírú àkókò tí gbogbo ẹ̀ ń gbóná yaya yìí lẹ́yìn rí jáde tẹ́ ẹ̀ sọ pé bóyá ẹnìkan ò gbàdúrà tó, àbí ẹnìkan ò rí ṣípayá, àbí ẹnìkan ò ṣe? Why are people so mean? Kí ló dé táwọn èèyàn kan tó yẹ pé wọ́n terrible? Tẹ́ ẹ bá dẹ̀ lẹ́bùn àti mọ ohun gbogbo, ẹ gba ọgbọ́n mọ́ ẹ̀bùn yẹn ni. Ẹ ṣe béèrè ọgbọ́n kún ẹ̀bùn yẹn, ẹ ṣe béèrè ọgbọ́n kún. Must we come out and say something that we no? A ti rí football match tán gbá tírú àwọn nǹkan báyìí ṣẹlẹ̀, political rallies èyí tó jù báwọn èlò oríṣiríṣi ti ṣẹlẹ̀, àwọn ilé ìjọsìn here and there, àti rí times tó collapse, táwọn èèyàn wound, táwọn èèyàn sọ ẹ̀mí nù ní káàkiri orílẹ̀-èdè àgbáyé. Tá a bá fi sọ pé bóyá ṣé ẹni tó pilẹ̀ irú nǹkan báyìí, ṣó lè jáde nílé lọ́jọ́ yẹn pé òun jáde o, òun pilẹ̀ láabi? Kò possible now. Ẹ jẹ́ ká tiẹ̀ máa gbìyànjú láti káàánú. Bíbélì ní ká sọkún pẹ̀lú àwọn tó ń sọkún, kò ní ká ṣàlàyé ìdí tí ò fi yẹ kán sọkún. Just weep with them. Ẹ rò pé àwọn ibi tó bá àwọn nǹkan tó jẹ́ shortcomings, ṣe ẹ rò pé àwọn gan fúnra wọn ò ní come to know it? But not that we should rub salt on their injury. Ah, tẹ bá tó wá rẹ́ni tó jáde tó ní oore tálákà ló ṣòro ṣe jù, ẹ má bá ẹni yẹn argue o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ah, ẹ má bá ẹni yẹn argue. Ní several things tó ti bẹ̀rẹ̀ sí jáde, àwọn èèyàn dúdú, Ọlọ́run aṣáánú wa o, Ọlọ́run á gbà wá o, Ọlọ́run á gbà wá o. Ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti tàn défẹ́, ẹ ti tàn káàkiri, ẹ ti tàn káàkiri. Ẹni tó pilẹ̀ nǹkan gidi, ẹ dẹ̀ fẹ́ yí mọ́ wọn lọ́wọ́. Tẹ́ bá ti rẹ́ni tó jẹ́ tálákà, owó nìkan kọ́ ni òní.
Owó nìkan kọ́ ni ò ní disposition wọn sí nǹkan ayé, sí things around, ibi tá a fi ń judge nǹkan gbogbo ẹ̀, opinion, perspective wọn nípa life. Ní ọ̀pọ̀ ìgbà kìíní tó tí ò jẹ́ kówó wà lọ́wọ́ wọn yẹn, ó ti affect àwọn nǹkan yẹn náà, ó ti affect àwọn nǹkan yẹn, tó fi jẹ́ pé ẹni tó bá tiẹ̀ tún fẹ́ ṣerú oore yìí ń jọ́ mi, ah, bóyá á kàn rówó ni, yóò rówó ni. Ariwo yẹn dẹ̀ wá gbayé kan. Ẹ wá dúró náà o, ká ní program yẹn lọ successfully, successfully, tí gbogbo ọmọ gba tiẹ̀, tó ní kálukú ṣe tán, dẹ̀ lọ́lé wọn, ṣé ariwo ọpẹ́ yín lè tó ariwo tẹ́ ẹ pa ń sìn? Ṣé ẹ lè dúpẹ́ tó ariwo tí ẹ pa? Ó dùn mí gidi gan. Ẹ̀yin ìjọba wa, mo rò pé score sheet lẹ́dẹ̀ ti rí. Ó pẹ́ tá a ti ń pariwo pé ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Mo rò pé ẹ ti wá rí bí ebi yẹn ṣe tó. Mo rò pé ẹ ti rí. Some people slept in that place. Mo dẹ̀ mọ̀ pé kí àwọn gan mọ̀ pé kì í ṣe àpò rice náà máa gbé fáwọn. Wọn ò dẹ̀ lè fẹ́ nìkọ̀ọ̀kan bójówó ni, ẹnìkọ̀ọ̀kan ò lè gbà. Tó bá tiẹ̀ gbà tán tó jówó, ẹnìkọ̀ọ̀kan ò lè gbà ju 5 or 10,000. Wọ́n ní àwọn èèyàn tí ọ̀nà jíjìn wá, wọ́n láàárẹ̀ ẹni tó sùn bẹ̀. Àwọn èèyàn wá, wọ́n wá wá wọ́n bí eṣú. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti ní, téèyàn bá ní, tán bá tún fi ń lọ ẹ́, oníbàárà èèyàn ṣe máa, you will be like, ní ọ̀pọ̀ ìgbà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tó bá lóúnjẹ sílé, tó ń jẹ́ wà, tó lówó dání, wàá rí pé bí ò ní pa ẹ́. Lówó dání, tí oúnjẹ kúnnulé, tí gbogbo ẹ̀ ṣe, wàá rí pé ò ní feel ebi. Ṣùgbọ́n gbà téèyàn ò bá ti lówó dání, ìgbà yẹn ló jẹ́ pé gbogbo nǹkan tó ń kọjá lèyàn ó mọ̀ rí, tí gbogbo nǹkan á wù yàn jẹ, wàá wá máa rántí àwọn oúnjẹ kan. Bó ṣe máa ń work nìyẹn. So these people, àwọn èèyàn, ebi ń pa wọ́n. Òun ló ṣe jẹ́ pé wíṣù ẹyọ kan tó gbọ́ báyìí, wọ́n láwọn èèyàn travel wá. Ẹlòmíì, owó tó fi wọ mọ́tò débẹ̀ yẹn, ó ju owó nǹkan tó fẹ́ wá, ó ju nǹkan tó fẹ́ wá gbà lọ. But they don't give a damn. Wọn give a damn. Wọ́n ṣáà wá all the same. Ìyẹn fún ìjọba, kẹ́ ẹ lè rí pé because all these foundations, àwọn àlàfo tí ìjọba fi sílẹ̀ ni foundation dí. Àwọn àlàfo yẹn ni wọ́n dí. Wings Foundation, I identify with you at this time. I trust the government of this country nípa case gbogbo tó wà nílẹ̀ yìí. Mo mọ̀ pé wọ́n á yànnàná gbogbo ẹ̀, wọ́n á yànnàná ẹ̀, á dẹ̀ lójú, á nítumọ̀. Ó dùn mí gidigidi. Ṣé wá rẹ́yìn tí ebi ò pa tẹ́ ẹ lọ́bẹ̀, ẹ̀yin olójú kòkòrò, ẹ̀yin wọ̀nbíà wọ̀nbílíkì wọ̀nbíà, tó jẹ́ pé oúnjẹ wà nílé yín, ẹ̀yin náà, Ọlọ́run á bá mi jẹ́ kẹ́ rí fídíò yìí. Ẹ̀yin gangan lẹ dá wàhálà, torí tó bá jẹ́ àwọn tí ebi yẹn ń pa ní òótọ́ àti òdodo, èrò lè pọ̀ tó yẹn. Ṣe bá rẹ́ni tó fi mọ́tò bọ̀bìnì tó fi kọ́ ọmọ wábẹ̀, big car, mọ́tò bọ̀bìnì tó fi gbọ́ ọmọ wábẹ̀, tẹ̀yin náà fẹ́ wá gbà, tẹ́ fẹ́ gba hóró rice kan, tẹ́ fẹ́ gba fèrè? What's your problem? Ṣe ráwọ̀ èèyàn dúdú tó bá níbi tán lè kó wa sí kán reorientate wa. Tẹ́ ẹ bá ti gbọ́ pé ọ̀fẹ́ ìgbàlà nìkan ní nǹkan ọ̀fẹ́ tí mo rí tẹ́ ẹ̀ rush ẹ̀, ìgbàlà nìkan ni mo rí tó jẹ́ nǹkan ọ̀fẹ́ tó yẹ pé kò kàn yín. Wọ́n fi mọ́tò àwọn èèyàn, many people hard money, owó yẹn wà lọ́wọ́ wọn. Àwọn gan tó ẹni tó yẹ kó ṣe fún ará àdúgbò àbí ẹni tó jọ ń gbélé, bó kàn jẹ́ kóńgò rice kan, kóńgò ẹ̀wà kan, ìwọ gan lè ṣe sí o sì lọ, torí pé o fẹ́ lọ gbọ̀fẹ́. O ò ṣe dáa. Ìwọ gangan lè rò tó kún àwùjọ yẹn tó fa ikú tó ṣẹlẹ̀ yìí. Ìwọ gangan ni ọ̀dádá. Gbogbo ẹ̀yin tẹ nífọ̀n lẹ́ẹ̀kanná, tẹ ẹ̀dẹ̀ pàpà dàpọ̀ mọ́ àwọn tí ebi ń pa láti lọ bẹ̀. Ẹlòmíì ti ra aṣọ ọdún ọmọ ẹ̀, ó ti ra gbogbo nǹkan ọmọ ẹ̀, ó dẹ̀ tún ṣe pàpà yọjú síbẹ̀, ó dẹ̀ tún ṣe lọ. Ẹlòmíì wá mú gbogbo ọmọ ẹlòmíì, oríṣiríṣi ọmọ ẹ wá kójọ torí pé ó jẹ́ ọ̀fẹ́. So onígun púpọ̀ ní ọ̀rọ̀ yìí. Tèmi ni pé kọ́lọ́run alààyè kó pẹ̀tù sínú gbogbo ẹni tó bà pátápátá. Wings Foundation, Ọlọ́run á wà pẹ̀lú yín. The Lord will be with you. Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Every aspect you need to re-strategize, ẹ̀mí mi máa fi hàn yín. Radio station tó sọ̀rọ̀ lásán, ẹ̀tún rope ẹ̀. Bóyá ni Naomi àti Oríyọmí, bóyá náà ríra rí ju pé wọ́n wá ṣe advert ń bẹ̀, ẹni ó ní nǹkan tán di. Why? Why? And from gbogbo videos Tí mo make sure pé ọ̀dọ̀ oníkálukú ni mo ti gbọ́. From what I heard láti ọ̀dọ̀ Oríyọmí Hamzat ní àwọn nǹkan tán kọ síta àti ìtàn sọ, they even went on here to announce pé èrò ti tó o, èrò ti tó. Wọ́n tún pariwo níbẹ̀. Nísìnyí, ẹ wá fẹ́ mú ẹ̀bi kẹ́ bẹ̀rẹ̀ sí di ẹ̀bi lérí ẹni tí ò lẹ́bi. Nítorí kíni? Why? Why? And this will let most of us know, ẹni tọ́lọ́run ò bá ti ràn lọ́wọ́, kò sí ìrànlọ́wọ́ ẹ̀dá kankan tó lè ní ìtumọ̀ fún ẹ. Ẹ wá Ọlọ́run nígbà tẹ́ ẹ lè rí. Ké pe Ọlọ́run. Bíbélì ní ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Tó o lè nítẹ́lọ́rùn láì ní ìwà bí Ọlọ́run. Ẹ jẹ́ kí nǹkan tá a bá nínú, matter how little, ẹ jẹ́ kó tó wa. Iye tó ní tó kéré yẹn, àwọn kan ò ní tó ẹ. Ẹ fún àwọn yẹn láàyè láti jàǹfààní irú àwọn nǹkan wọ̀nyí tó bá ti dé. Ẹ níwà bí Ọlọ́run, ẹ nítẹ́lọ́rùn. Tó bá pe tálákà, ẹlòmíì gan bá pe opó, á dọ̀jà, ó lè sọ fọ́kọ pé òun lọ ọjà, á tún lọ ìpàdé opó. Ọkọ ẹ̀ dẹ̀ wà láyé, á dẹ̀ lọ, á lọ ìpàdé opó. Why? Why? Àtijọ́ tẹ̀dẹ̀ tí ń fèké gba àwọn ẹ̀bùn ọ̀fẹ́ ìka, kí ló já sí? Kí ló já sí? Àánú àwọn ọmọ wọ̀nyẹn ṣe mí. Ẹ̀yin ẹbí yẹn, àánú yín ṣe mí gidigidi. Àánú yín ṣe mí. Ọ̀rọ̀ yẹn gbomi jẹ́ lójú mi o. Àánú Olórí Naomi ṣe mí, nítorí wípé wọ́n ti ń ṣe níbi gbogbo, tọ́lọ́run dẹ̀ ń gbà fún wọn. Alágbára Ọlọ́run, after now, nígbà tẹ́ bá jáde nínú eléyìí, ẹ̀mí mi máa tún yín kọ́, ẹ̀mí mi máa tún yín kọ́. Agbára Kristi á dì yín mú. Gbogbo ibi tó bá yẹ kí Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí tó ṣókùnkùn, Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sí. Ẹ̀ rí òótọ́, ẹ̀ rí ìyè, ẹ̀ rí gbogbo ẹ̀ bó ṣe yẹ kẹ́ strategize later. But for this that has happened, the Lord will console you. Ẹ̀mí Mímọ́ ò ní fi yín sílẹ̀. And Oríyọmí Hamzat, lágbára Kristi, ẹ̀ ní rogun alákòóbá. Wings Foundation, you will not be discouraged in doing good. You won't be discouraged. The Lord will reteach you lágbára Ọlọ́run, torí àlàfo tí ìjọba fi sílẹ̀, òun ni àwọn foundations wọ̀nyí ń dí. Tá bá dẹ̀ wá rí pé lóòótọ́ ara àwọn foundation kan, torí nínú nǹkan táwọn èèyàn sọ nìyẹn tán ní ọ ṣe làwọn èèyàn ṣe kinní kan, tá a bá ráwọn tó ń ṣerú ẹ̀, iná Ọlọ́run á jó wọn run. Àṣírí wọn ò ní bò, àṣírí wọn ò ní bò. Ṣùgbọ́n nítorí Olórí Naomi, she has done it in several places and successfully. Èrò Ìbàdàn pọ̀, wọ́n dẹ̀ ní àtúnwá àtúnwá láti different places síbẹ̀. Wọ́n láwọn míì sùn bẹ́ẹ̀. Ìjọba, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ìjọba, tẹ bá ṣe, because ẹ púpọ̀ nínú prayer list àwọn èèyàn, ó bá jẹ́ 1 to 10, ìjọba ní 1 to 8 ẹ̀, 1 to 8. So tẹ́yìn ìjọba wa bá dìde, tẹ́ ẹ dìde, tẹ́ ẹ di òpó, àwọn òpó tó yẹ kẹ́ ẹ dì mú, tẹ́ ẹ bá dì mú, àwọn àdúrà wa á dínkù, àdúrà wa á dínkù tẹ́ ẹ bá di òpó tó yẹ kẹ́ ẹ dì mú mú. God bless us all.